Níbi tọ́rọ̀ yìí lọ, tí gbogbo ẹ̀yin ọmọ òkè ààrẹ tẹ́ bá ti lè sọ̀rọ̀, ẹja lọ máa tú dídá alẹ́ tí mo dá lé for the past 5 years yẹn, ó ti wá bẹ̀rẹ̀ lónìí. Akìkẹ́rẹ́ ká má lè bínú, àkàmọ́ lè jà ni. Ṣàwọn pé tí ọ̀rọ̀ bá wà ní ẹ̀mí èèyàn, téèyàn bá ráyè pọ̀ rẹ̀, téèyàn ò ráyè sọ, àbí fún dìkan sí kejì téèyàn dá a lé, èèyàn dá a lé nítorí pé èèyàn wò pé bí kéèyàn jẹ́ kó lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà tó ti báyàn sọ̀rọ̀. Àmọ́ téèyàn bá rí pé ẹ̀mí èèyàn ò gbé mọ́, ṣẹ̀mọ́ nǹkan mi wà tó yẹ pé kékeré báyìí, tí omi bá kúnnú bucket, tó bá kú tíntìn báyìí, tí ó fi mọ́ sẹ́dá lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí lára mi ní alẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ jí kí everybody kẹjọ, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, torí ẹni tó bá lè ṣe pé ó ṣe pé gan lórí comment section, ẹni tó bá lè bèbú ó bèbú gan, ẹni tó bá mọ ìrandíran èèyàn bú yóò ráyè bú gan. Àmọ́ màá fi èpè jólẹ̀ kí n tó sọ̀rọ̀. Nǹkan kan wà tí Àlájà Kaola tún sọ ní alẹ́ yìí tí ẹ̀mí mi ò gbé rárá, torí kó fẹ́ra pé dídá lé mi ẹ̀, mo ti di dìdìrìn. Ó fẹ́ra pé mo ti di dìdìrìn. Mo sì fẹ́ fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ará òkè ààrẹ, ọmọlé Bódìjà, mo fẹ́ pè é ṣàkíyèsí, tẹ́ ẹ bá lè lọ bá Àlájà sọ̀rọ̀ níbi tọ́rọ̀ bá ti ń gbọ́. Àmọ́ kí n tó sọ nǹkan kan, kí n tó sọ anything bíi, mo fi time tí a wà yìí, mo fi búra, mo fi orúkọ Ọlọ́run ọba àlékè ọlá mo fi búra, mo fi Alukur'ani Ọlọ́run búra, tí ó bá jẹ́ pé èmi àti Alájà Akéwùgbà Gold ní conversation kan, àbí mo accept n tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àbí ó involve mi, àbí mo àwọn jọ màbòsí tó pa wọ́n pọ̀, àwọn náà ló jọ mọ́ tó padà jọ tú wọn ká, yìí lè dá sí i. Tó yẹ pé mo mọ nǹkan kan pa rẹ̀, àbí bóyá ó rán mi, mo tẹ̀ kọjá tí wọ́n lè ná ná. Wàláhì tàláhì, kì í sọ̀rọ̀ ẹnu. Akìkẹ́rẹ́ ká má lè bínú, àkàmọ́ lè jà ni. Níbi tọ́rọ̀ yìí lọ, tí gbogbo ẹ̀yin ọmọ òkè ààrẹ tẹ́ bá ti lè sọ̀rọ̀, ẹja lọ máa tú dídá alẹ́ tí mo dá lé for the past 5 years yẹn, ó ti wá bẹ̀rẹ̀ lónìí, ẹja wa máa sọ̀ lọ.
Àwọn àgbàlagbà wọn ní àjù wọn ò ṣeé wí lẹ́jọ́, ìjà alára kì í tán. Ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní kéèyàn láyọ̀ ọkàn, ọ̀tọ̀ ní kéèyàn já àfáà. Èèyàn lè já àfáà tí ò ní jẹ́ oníbẹ̀rù Ọlọ́run. Wàláì, èèyàn já àfáà, but kò ní síbẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Sórí ẹ̀dá tèmi, lóòótọ́ ni mò ń bá irú Ọlọ́run yẹn, òun ní bá mi jà o, torí pé òun ló wùwà pé òun kì í sọmọ ìpìlẹ̀, ó wùwà pé òun ò ní bíbí, ó wùwà pé òun ò níran, ó tún wá l'opportunity, ó tún misuse opportunity yẹn. Mo jùlọ nínú ìjà àfà, ọ̀gá rẹ̀ ni mí, number one nínú bíbí mi, kì í ṣẹgbẹ́ ẹ̀. Wọ́n ti interview mi bẹ́ẹ̀ náà ní France. Nínú bíbí, ọ̀gá rẹ̀ ni mí. Nínú ká sọ pé ọkọ jọmọ ìpìlẹ̀, ọ̀gá rẹ̀ ni mí, tó ráwọn ẹni ìpìlẹ̀ ló bí èmi. Àtọ́lẹ̀dọ́lẹ̀ àfáà ni wọ́n náà bí èmi náà sì sábà bí èmi.
Ẹni tẹ́ ń sọ yìí, afá àgbà ni wọ́n náà.
Òun yóò pèrè láàfáà gba, torí pé bí wọn bá ti òun náà mọ̀ bó ṣe mọ̀, òun gán mọ̀ bóun ṣe mọ̀. Fúnra Ọlọ́run ló sọ pé máa wú tí tún mí náà lẹ́ẹ̀lmì, ó ní ìlà qalila. Òun náà mọ̀ bí mọ̀ òun ṣe kéré tó ọmọ mustawa ẹ̀, but nítorí pé tòun ti bó ṣe mọ̀ òun náà, òun náà ló tún ní takaburu pẹ̀lú ẹ̀. Ó jọra ẹ̀ lójú, a máa wo rẹ̀ lókè ara ẹ̀. Mùnáfìkì ni, kẹnimọ́ni ni, alábòsí ni, ẹni ibi ni, ìkà ni. Gbogbo adjective yẹn ò nìkan ló ní.
Ẹ jẹ́ n bí yín gan, kí ló fa, kí ní ìpìlẹ̀ ń tó ṣẹlẹ̀ láàrin yín?
O ò ní nájà warawara.
Àmín àtẹ̀yìn.
Ọmọ sórí mo ṣe rí, kò sí ẹ̀dá kan láyé tó lè ṣẹ̀mí. Wàláì tàláì, tó ń tìyẹn bá ní Alájà Kàfílà mọ́ bínú, nítorí lè jẹ́ mọ́ bínú lọ ni kó onítìyìn kó ṣẹ̀mí, kó tún wá dúró lórí kóhun ṣẹ̀. Ìní bùn ń wò yí pé wàá jẹ ìyà.
Ẹ lágídí.
Àmọ́ mò ń jẹ́ agídí ń bi kéèyàn ṣàbùrú fún mi. Lápèjúwe, Ọlọ́run ṣàlékún àlùbáríkà Saheed Shittu. Saheed Shittu ṣe aburú fún mi, ó fabricate, ó ṣe fabrication, ó doctor oríṣiríṣi rọ́, àwọn èèyàn gbérọ́ fún, ó gbé jáde, ó bà mí jẹ́, ó bà ìjọmọlúàbí mi jẹ́, ó tọwọ́ bọ ayé mi níbàjẹ́, gbogbo aburú ayé ló ṣe fún mi.
Ìgbà tí Saheed ní gbogbo aburú tó ń ṣe fún mi kí n má bínú, mo dẹ̀ ní mi ìbínú mọ́.
Saheed ti bẹ̀yìn.
Wá ó bẹ̀ mí, kódà mo kọ́kọ́ gbé lọ sí kóòtù. Mo wà ń sọ níjọ́ kan tán interview mi, mo ní tó bá ní má bínú, tó sì kó gbogbo nǹkan tó sọ jẹ, ó dẹ̀ kó jẹ. Ó sọ series, ó ṣe series of episode èyí tó ń fi tọ́ bọ̀jọ́ ọmọlúwàbí nípa àwọn ọmọ yín. Alájà Kaola, ẹ̀ má bínú. Èyí tí mi sọ pé kinní kan ní, èyí tí mi pè yín lálágbèrè, Alájà Kaola, kí ni mo tún fẹ́ gbà nígbà tí ọba tó ní wá gan láti sánmà, ó ní innahu huwal ghafurur rahim, ó ní ọba aláforíjìn lòun ti tún máa kẹrù. Èmi kọ́ ní fi sínú iná, èmi kọ́ ní jù sálì Jánnà. Mo àforíjì Saheed Shittu. Nǹkan kan ni mo fi ṣe irú Ọlọ́run tí mo sọ, nǹkan mẹ́ta ni mi ṣe. Alákọ̀ọ́kọ́, òun lọ́jọ́ tí mo lọ kí olóríire, bàbá olóríire tó ti sọ gbogbo Ògbómọ̀ṣọ́ ló kọ re. Bàbá yẹn ti jẹ́ kí Ògbómọ̀ṣọ́ yàtọ̀ nínú ilẹ̀ Yorùbá. Bí bàbá wa Ìmáàmù Ọ̀fà, bí wọ́n ṣe sọ Ọ̀fà di ìlú tó jẹ́ pé nìkan ò lè kọjá ń bẹ̀ kó mọ́ ṣàdúrà fún bẹ̀, ó ní bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó ní wọ́n sọ Ògbómọ̀ṣọ́ di ìlú rẹ̀. Má lọ kí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bàbá wa attend sí mi gan, wọ́n gbà mí lálejò towótowó, wọ́n gbà mí lálejò tọ̀rọ̀re tọ̀rọ̀re. Ọjọ́ mo ti lo Ògbómọ̀ṣọ́ òun tí mo ti dá sí ọ̀dọ̀ ọba ni mo kọ́kọ́ lọ o. Bàbá kábíyèsí gbà mí lálejò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó tùlù, òun náà nìkan gbé tẹ̀lé mi. Mo kúrò ńbẹ̀, mo lọ inú ilé bí wọ́n ti bí bàbá wa ìmáàmù. Àwọn náà gbà mí lálejò tínú wọn dùn. Àwọn yẹn pọ̀ tí wọ́n fún mi recognition. Bàbá ìmáàmù náà, mo wá yọjú sí wọn. Bàbá ìmáàmù ní, "Alájà Kàfílà, ẹ bá sẹ̀mí tẹ́ ẹ bá dọ́dọ̀ mi, inú mi wà dùn." Mo wá dúpẹ́ pé mo dọ́dọ̀ bàbá ìmáàmù. Ọjọ́ yẹn tá a wá sọ̀rọ̀ yẹn, kọ́rọ̀ ọmọ gùn jù, mo wá ń bọ̀ lójú ọ̀nà ibi mo ti kọ́kọ́ sẹ́wọ́ Ọlọ́run tá a wí. Ó ní ta ló fẹ́ mi ní God láti lọ ọ̀dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti dá sọ́rọ̀ ẹ̀sìn? Mo ní torí ipò gọ̀ ni, torí ipò nílàákàyè ni, torí ipò ọmọ wọn ara rẹ ni.
Ó pè yín lórí aago.
Ó Ọlọ́run kó jọ kó bá ń kẹ́ píye mi ẹ bá ọmọ ya Sẹ́lìm, ó ti síwọ́ ṣẹ́ ya kò tó bẹ́ẹ̀ kó pè mí, ó náà mẹ́ni ó ní wèrè mọ́kọ̀ yẹ ọmọ ẹni ó ní ya Sẹ́lìm ló pè. Ya Sẹ́lìm wá ní ẹ má pè mọ́ láéláé, ẹ pè Kàfílà, òun ní ẹ pè. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, òun ní kẹ́ ẹ sọ fún. Ya Sẹ́lìm wá pè mí pé alájà, ọkùnrin báyìí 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 sọ bẹ́ẹ̀. Mo ní kò tó bẹ́ẹ̀.
Ẹ fẹ́ dákọ̀ ẹ̀.
Mi ìfẹ́ dákọ̀ ẹ̀, mi ìfẹ́ dákọ̀ ẹ̀. Gbogbo èèyàn náà ti mẹ́ni mò ń sọ. Má jẹ́ ń tán mọ́sẹ̀ ń bí yùn, torí pé èyàn ò mú fún ní èsì tí ò like wípé ó kéré sí i, ó yẹpẹrẹ sí i, ó tó bẹ́ẹ̀, mi kì í ṣẹgbẹ́ rẹ nínú ìjà àfáà. Ọba mi nínú ìjà àfáà ni. Mo bẹ̀rẹ̀ dáwà ní 1987. Níbo lọ́wọ́ àgbà náà? Ó tí mọ̀ pé o lè jẹ́ nǹkan kan.
Bí ọdún 38 sí.
Pẹ̀lú ògo Ọlọ́run, bí inú ẹni tó sọ di èèyàn, òun lèmi Kàfílà wà. Wàláhì tàláhì, mi ìparọ́. Nígbà tí ò tí ì bá nǹkan kan mu, kò tí ì mọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan, torí pé máa sọ fún mi pé à ẹ pa wá náà sí wá sí i. Mo lẹ́yìn náà ó dé èèyàn, ẹ̀yìn náà ó dé èèyàn. So mina bidaya náà mo ti mọ̀rọ̀ ẹni tó jẹ́ o, is not eyín ojú. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ìgbà mo tó forí jì Saheed Shittu. Èyí tó sì kẹta, Ọlọ́run sàlékún àlùbáríkà Malam Yusuf. Ọlọ́run dórí ire rẹ̀ ọ̀pọ̀ sí, Ọlọ́run mọ̀jọ́ nájà wàràwàrà. Malam Yusuf, bàbá rẹ̀ wá síwọ́ ọ̀ṣẹ́. Mo wá lọ kí Malam òkú délé bàbá ẹ̀. Eyín ò lọ gẹ́ ẹsẹ̀ tó lágbára tí mo ṣe.
Ẹ̀ṣẹ̀ wo ló wà?
Ọjọ́ náà ó wá láti tún pè wípé kí ló lè mú lọ́dọ̀ Yusuf. Mo ní kí ni wàá ń sọkùnrin yìí? Sọkùnrin yóò mọ̀ pé làákàyè òun kéré sí i, ó ń sún sẹ́yìn ni. Sọkùnrin yìí mọ ìgbà tí mo ti ń ṣe jihad nínú ayé. Ọlọ́run ló mọ iye èmi tọ́lọ́run bá lékè ọlápẹ̀mí dá sọ̀rọ̀ débi pé ní presidency ní Àbújá, mo ti lọ deliver lecture mbẹ tí ì ṣe ẹ̀kan, tí ì ṣe méjì.